Yes, ẹ̀yin tèmi, ṣàlàáfíà lẹ wà gẹ́gẹ́ bí mo ṣe wà lénìí. Thank you for joining me. Yé okòrè òbòrè okòrè òbòrè okòrè òbòrè okòrè òbòrè. Ẹ ah, kí ló dé? Kí ló dé? Kí ló dé? Ẹ jẹ́ àsinmi kó dẹ́dọ̀ kó dẹ́dọ̀ bò ní. Kí ló dé náà? Kí ló dé náà? Ẹ̀yin tẹ́ ń bá mi, ẹ̀yin tẹ́ ń gbọ́rọ̀ yìí ń sìn, ìjọ́ wo lẹ ti visit hospital níbi intensive care? Ẹ lọ wo àwọn HIV victims. Arákùnrin kan tí mo rí, ó ń sun ẹkún ni, ó dẹ̀ ń regret gbogbo 5 seconds àbí 5 minutes àbí 2 minutes, whatever seconds tó bá lò tó fi ń dóbìnrin míì níta. Lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ó ń kà bòlòbòlò ní bó ṣe infect ìyálé, ìyàwó àtàwọn ọmọ méjì. Òun ló kó wálé lórí kíni? Ṣé bí wọ́n tiẹ̀ ní arábìnrin tó ń sọ coded okó, coded òbò ní àlefa yìí, ṣé bí wọ́n ní nọ́ọ̀sì ni? Kí ló dé tó jẹ́ pé àwọn ò kí ń sọ cons tó wà nù ẹ̀? Òkè ó yé mi, ọ̀pọ̀lọpọ̀ wọn, irú àwọn tó ń sọ̀rọ̀ báyìí tí wọn ò kí ń fi dán tibẹ̀ sí i, ó dàbí pé wọ́n ta retroviral drugs, wọ́n market product ni fún retroviral drugs, àbí wọ́n market site wọn. Kí ló dé náà? Ẹ kọ́ ọ ní nǹkan gidi náà. Ìwọ arákùnrin, lóòótọ́ wọ́n lè ti kọ́ ẹ pé òbò wèrè kan ló fi ń dó tìyàwó ẹ̀ nulẹ̀, wọ́n lè ti fi kọ́ ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣé ìwọ máa dúró tó máa fi ní AIDS ni? Ẹ̀yin kan máa sọ wípé ẹ ó máa pa ẹ, ẹ̀kan nìyẹn máa ń kú, but mo fẹ́ yá mi létí ẹ, ó lè mọ́ affect ìwọ nìkan, ó lè affect àwọn ọmọ ẹ, ó lè affect ọmọ tó fẹ́ràn jù. Tó nígbà tẹ́ bá ti kó ẹ ń tètè mọ̀, ẹ lọ share brush, ẹ lọ share blade, ẹ lọ share so many things. Tó bá tiẹ̀ ná ní àwọn ìyàwó tó kó sílé, ó kó ìyàwó méjì sílé, síbẹ̀síbẹ̀ wọ́n ti da orí rẹ̀ rú pẹ̀lú òbò tó wà ń ta. Wọ́n ní coded òbò. Ẹ jẹ́ kí n sọ mí fún yín, ọ̀rọ̀ Ọlọ́run kan nìyẹn. Ǹjẹ́ Ọlọ́run bá yín sọ̀rọ̀ fornication? Ǹjẹ́ Ọlọ́run bá yín sọ̀rọ̀ adultery? Èmi mi ṣe fanatics, but nǹkan tí mo rí ní hospital, òun ló push mi tí mo fi wá ṣe lè jáde léni. Wọ́n dẹ̀ pera wọn ní nurse, wọn ò sọ́rí. Perhaps wọ́n ta retroviral drugs fún company kan. Ẹ mọ̀ ṣe lọ, ẹ mọ̀ ṣe lọ. Ó yá, kó dẹ́dọ̀kọ̀, kó dẹ́dọ̀kọ̀, kó dẹ́dọ̀kọ̀, kó dẹ́dọ̀kọ̀, kó dẹ́dọ̀kọ̀, kó dẹ́dọ̀kọ̀, òbò okó, òbò okó, òbò okó. Ẹ̀yin ò mọ̀ pé infection, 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 maggot, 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 maggot. Ọkùnrin wọn kọ́ àwọn nǹkan bẹ̀tẹ̀, àwọn obìnrin lẹ̀ nínú ẹ̀. Wọ́n ti sọ wípé ẹ lọ gbọ́ wáàzí lẹ́nu àwọn àfà. Mo gbọ́ tí kíní kan gold tí wọ́n ṣe wáàzí, wọ́n ní ìwọ tó bá ti ń yàn àlè káàkiri, ìwọ tó bá ti fẹ́ fẹ́yàwó burúkú, tẹ̀lé nǹkan tó lọ sọ. Àìjẹ́ bẹ́ẹ̀, ó bá yàn àlè ń ta, ìyàwó rẹ̀ náà yàn àlè. Ìwọ tó bá ti lè yàn àlè ń ta, ìyàwó rẹ̀ náà yàn àlè. Gbà bẹ́ẹ̀, no cheating, Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Mo gbọ́nú wáàzí. Wọ́n ní ẹ̀kọ́ ẹ àdúró gbẹ́kọ̀ọ́. Mọ̀mọ́ àti bàbá wo ló máa wà ní right senses ẹ̀? Wọ́n wá ní ọkọ ìyá ọmọ mi tó wà nílé o, tó ń lọlé ọkọ lénìí o, bó ṣe ń lọlé ọkọ yẹn o, ọkọ rẹ̀ mọ̀ dókó dẹ́ẹ̀dókó. Kí ni wọ́n náà sọ fún mọ́ mi? Ó ní mọ́ mi, èmi náà dé coded oko ni o. Ọkọ mi bá dé coded òbò, èmi náà dé coded oko. Kí ló ń ṣe yín kẹ́ ẹ̀? Àwa gbọ́ràn mi mọ́ oko, òbò, oko, òbò, òbò, do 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 do. And then do you know the worst thing tó tiẹ̀ wá ṣẹlẹ̀ sí? Wọn ò bá ẹ̀yin 50 years wí mọ́ o, torí nísìnyí wọ́n sọ wípé àwọn tó ní kìmí, àwọn tó lè dúró dáadáa, àwọn tó ní kinní ńlá, àwọn ọmọ kékeré ni wọ́n bá wí. Wọ́n lò yín tán fún àwọn coded òbò, àwọn expired òbò. Wọ́n fẹ́ lò yín fún ẹ̀yin ọmọ kékeré, wọ́n fẹ́ lò yín fún. Tẹ́ bá wá dé 50, ẹ̀yin náà ti wá di home fún ìyàwó yín. Àwọn ìyàwó yín yẹn náà, wọ́n wá mọ̀ lò wọ́n fún coded okó ńta. Ẹ̀yin wo bó ṣe ń lọ, ẹ̀yin bó ṣe ń lọ. Ẹ̀yin ọmọ kékeré ni wọ́n ń lò sí. Àwọn bàbá yẹn sìn, àwọn ti lọ. Wọ́n sọ pé ó ti lọ, àwọn ti lọ tiwọn nìyẹn, àwọn 50, 60 tó yé yín. Ẹ lè tún ṣe. Àwa ni dókítà ẹ̀ tá à ń tún ṣe. Ẹ mọ̀ bàjẹ́, ẹ mọ̀ bàṣẹ́ jẹ́ mọ́ wà lọ́wọ́, ẹ lè bàjẹ́. Ok, ìwọ ọmọ 25, 50, 30, 35, ẹ̀yin tí wọ́n bá wí nìyẹn. Ẹ̀yin lẹ́ ń dó coded òbò, àwọn òbò tó jẹ́ pé ọkọ wọn ti pa wọ́n ti láti 6 years ago. Ẹ̀yin lẹ́ ń do. Ẹ̀yin náà bá wá marry, ẹ bá tiẹ̀ marry at all, ẹ bá wá marry, ẹ ní lè ṣe dáadáa mọ́. Ìyá àwọn ìyàwó yín náà, wọ́n wá pass wọn sí coded okó ńta. That is the game. It is a game. Game ni wọ́n ń game bíbí.
As a nurse, ó yẹ kẹ́ mọ̀ ṣe cons tó wà ń bẹ̀, cons tó wà ń bẹ̀, kẹ́ẹ̀dẹ̀ má mọ̀ fi gbogbo ẹnu sọ̀rọ̀. Tó bá di irú ọ̀rọ̀ báyìí, ẹ má mọ̀ fi gbogbo ẹnu sọ̀rọ̀, nítorí bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn, ẹ mọ̀ máa jẹ́ káwọn obìnrin kan máa bínú. Tóbìnrin bá ń bínú, obìnrin máa yàn lè tẹ̀lé yín náà. Obìnrin ẹ lè pọ́n obìnrin ní sùúrù bẹ́ẹ̀ yẹn. Ẹ lè, ok, ẹ jẹ́ kí n fún yín voice note yẹn kan, voice note yẹn tí mo really sọ̀rọ̀ rẹ̀ nísìn. Mi ò fẹ́ play voice note yẹn bẹ́ẹ̀. Ẹ gbọ́ kí ọmọ ẹ̀dá dámọ̀ mọ̀ sọ̀rọ̀ báyìí. If at worst ó fẹ́ sọ, ó fẹ́ advice ọmọ rẹ obìnrin, nǹkan tí wàá sọ ni pé bó ṣe ń lọ yẹn o, ọkọ rẹ lè fẹ́ ẹlòmíì o. Bó ṣe ń lọ yẹn o, ọkọ rẹ lè fẹ́ lòmíì. Bó ṣe ń lọ yẹn o, ọkọ rẹ lè fẹ́ lòmíì. Ìwọ ọmọ mi, mọ́ bara jẹ́. Ẹ wá compare ọ̀rọ̀ tí mo sọ ń sìn sí ọ̀rọ̀ wèrè táwọn sọ lẹ́nu nísìn. Ẹ wá gbọ́, ẹ wá compare ọ̀rọ̀ tèmi sọ. Ọmọ mi tó ń lọ ilé ọkọ o, tó bá yá o, ọkọ rẹ̀ lè fẹ́ lòmíì. Wọn ò ní tó bá yá, ó mọ dókó dẹ́dòkó káàkiri. HIV AIDS is real. HIV AIDS is real. Tí òbò ìyàwó rẹ bá ti sú ọ, torí gbà mí ọmọ ọmọ, yes, you understand, you just get tired. You may be even be tired of the environment. Ẹ travel lọ sílùú mi as husband and wife. Ẹ mọ̀ gbọ́ táwọn mọ̀mọ́ yìí. Ẹ travel lọ sílùú mi tó yẹ yín. Ó ní fruit ní eléyìí represent èyí tó ẹ represent. Ó ní ó náà represent honey ní. Ẹ mọ́ gbàgbé kẹ́ ẹ gbé dání. Ẹ gbé ice cream dání, ice cream ẹ gbé dání. Ṣó yé yín? Ẹ̀kọ̀ọ̀kan kò sí ẹ̀kọ̀ọ̀kan, ẹ tún change varieties. Tẹ́ bá ti wà nínú hòtẹ́ẹ̀lì yẹn, ẹ change varieties. Ó ní honey ní, honey ní, and this is cucumber. Ó ní a lè change ẹ̀ sí varieties of things. Honey nìyẹn. Ẹ lá gbogbo dídán dídán rẹ̀. Ẹ má jẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ó ní apple ní, you understand? Apple ní kò sí ní tó fi ń ṣèyàn ìyàwó ẹ ní. Anyhow. Yes, ní ẹ gbọ́ludé ni. Ẹ kú far away from the kids as husband and wife. Ẹ jẹ́ kó ní interest. Ẹ tún change dimension, ẹ change environment. Ṣó yé yín? Irú àwọn honey by honey ní ice cream, ẹ gbé dání, ẹ máa fi lace sórí ẹ. Ẹ tún change ẹ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe. Ẹ kọ́kọ́ fúnra yín nírú irú eré báyìí ná, kí ọkọ dà, kíyàwó náà dà, kẹ́ ẹ sùn lọ. Ìjọ́ kejì, ẹ tún gbèrú style míì, ẹ fún ní variety. Tó bá tún sú yín, ẹ tún relax, ẹ tún relax, ẹ tún relax. Ìwọ ọkọ, tó bá wá di pé ẹ o ti ṣe ṣe ṣe, wọ́n ti kọ́ ẹ lẹ́kọ̀ọ́ òdì, ó ṣàfẹ́ najú síta, igbó rere ni kó lọ, igbó rere, igbó rere, igbó rere. Kó dẹ̀ lo kíni, kó lo kòróró rọ́bà, kó lo kòróró rọ́bà. Rọ́bà dáàbòbò ló ń jẹ́ bẹ́ẹ̀. Má gbé ìranù wá bá àwọn ọmọ rẹ̀ ńlé. Ìranù wọ́n gbé wá bá àwọn ọmọ rẹ̀ ńlé. Mo fẹ́ play kíní kan pé ẹ gbọ́ voice tèmi àti tàwọn mọ̀mọ́ yìí. Ẹ gbọ́ voice tèmi tí mo sọ, ọmọ mi, tó bá marry, ó ṣeé ṣe kí ọkọ rẹ fẹ́ lòmíì o. Ẹ wá gbọ́ báwọn ṣe sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, tí ò bá do ìwọ gan tó wà nínú ilé ò ní gbádùn, àwọn ọmọ ẹ̀gán lè má gbádùn. So nígbà míì, ẹ lọ farabalẹ̀, ẹ lọ sẹ́ńpẹ́, ẹ má jẹ́ kí àìmáfẹ́ face reality, ẹ má jẹ́ kí ẹ̀tàn tí wọ́n fi tàn wá, ẹ má jẹ́ kó bayé yín jẹ́.
Ok, ẹ̀tàn tí wọ́n fi tàn wá sáwọn ayé john, ẹ̀tàn tí wọ́n fi tàn wá, ẹ̀tàn yẹn èmi prefer rẹ̀ fà, ó fẹ́ dà fà. Àwọn ayé ò mọ̀ bàjẹ́ pẹ̀lú ẹ̀tàn tẹ́ ń sọ yìí. Ẹ̀tàn tí wọ́n fẹ́ fi tàn wá, ayé ò bàjẹ́ pẹ̀lú ẹ̀tàn yìí.
Nílẹ̀ lẹ́ẹ̀ ń bíbà, à ń rí àwọn ọmọ kékeré. Ṣé wọ́n mọ bẹ́ẹ̀ láyé jọ̀ọ́? Wàláì tàláì, nítorí pé ẹ̀ yàn pé eléyìí lecture yín yìí o fáwọn tó rí wọ́n pé ni o, lecture yìí o fọ́kọ àtìyàwó ni o, lecture yìí o fáwọn wèrè ni o, lecture yìí fáwọn tó ń mugbó ni o, lecture yìí fáwọn tó ti wo wòkúwò ni o, lecture yìí fáwọn tó yẹ kí wọ́n ti bá yẹ wọn jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni o. Ẹ̀ yàn àwọn ọmọ kékeré sì àárín wọn tí wọ́n ń dó ẹran, ẹran ni wọ́n ń dó, ẹran, ẹran. Kí ni psychology? Kí ni wọ́n kà ní psychology? Kí ni wọ́n kà ní ìjà kìíní kan, relationship kìíní kan tó ju ìwé tọ́lọ́run, tó ju tọ́lọ́run lọ? Ọlọ́run ti sọ wípé ìwọ ọmọ ẹ̀dá ènìyàn, tó bá ti lè tọ̀rọ̀, tó bá ti lè tẹ̀lé nǹkan tó wà ní àlùkùránì, wàá fail, wàá fail. Gbogbo àwọn tó tẹ̀lé ẹ̀kọ́ òdì, gbogbo wọn nísìn HIV AIDS ni. HIV AIDS, staphylococcus, gonorrhea, pampapapa and more. Àwọn tí ìdí ń yọ lára wọn kọ́? Àwọn tí ìdí ń yọ lára wọn kọ́? Ok, ẹ̀yin máa sọ wípé ẹni coded okó, coded òbò. Ṣé tó ìyàwó ilé òun ni ìyàwó ilé, ọkọ òbò tó máa dó níta, ṣé obìnrin kọ́ ni? Ṣé obìnrin kọ́ ni? Nítorí ẹ̀ la fi rí nísìsiyìí pé àwọn ọmọ kékeré yẹn, àwọn míì wọ́n ti ń yọ̀dín lára, wọ́n ti gbára wọn. Irú ẹ̀kọ́ burúkú náà làwọn tó ń lò wọ́n ni wọ́n ń tẹ̀lé tí wọ́n fi rí bí wọ́n ṣe rí yìí. Ẹ dákun, tí wọ́n bá ń tẹ̀ ẹ́, ìwọ lu ọpọlọ rẹ. Tí wọ́n bá ń sọ reality, àwa sọ̀rọ̀ Ọlọ́run pé Ọlọ́run sọ wípé tẹ́ ẹ̀ bá tẹ̀lé ọ̀rọ̀ ọ̀hún, ẹ̀ fail. Ṣe bí nọ́ọ̀sì ni yín? Ẹ kàn fún wa ní example yẹn tó ní AIDS, tẹ́ ẹ̀ dẹ̀ mọ̀ pé àìmọ́ lè mójú kúrò òun ló kọ̀ sí ẹ̀. Àìmọ́ lè mójú tíyàwó rẹ̀ bá sú ẹ, sinmi ná, kó tó bá tún yá, ó tún máa wẹ̀ ẹ́. Tí orí rẹ̀ bá ti wá dàrú pẹ̀lú ẹ̀kọ́ òdì, igbó rere kò dẹ̀ lo kòróró rọ́bà, rọ́bà dáàbòbò, igbó rere, igbó rere. Èèyàn bá ń sọ báyìí, tí èèyàn bá ń sọ̀rọ̀ bí in this tone fún àwọn ọmọ kékeré tó fẹ́ marry lọ́la, wàláhì, wọn ò ní fẹ́yàwó, wọn ò ní fẹ́yàwó. Tẹ́ bá fẹ́ sọ fáwọn ọmọ pé yẹ, nítorí pé bí àwọn obìnrin ṣe máa ń bara jẹ́ púpọ̀ tán bá pàdé ọmọ wọn, ìyàwó ọkọ wọn pẹ̀lú ọkọ ìyàwó míì, ẹ ní láti sọ fún wọn pé possibility wà pé ìwọ nìkan kọ́ ló máa fẹ́ o. Ó ní bẹ́ẹ̀ ṣe máa sọ, kò ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe sọ ìgẹ̀ ti balẹ̀ jẹ́ náà. Ẹ̀yin lè sọ because you are a woman. Ẹ mọ bí brain ọkùnrin, yes, ẹ mọ bí brain ọkùnrin ṣe ń ṣiṣẹ́. Tẹ́ bá yẹ pé ẹ mọ bí brain ọkùnrin ṣe ń ṣiṣẹ́ ni, ẹ ní sọ̀rọ̀ báyìí. Nítorí pé ọkùnrin bá ti ń gbádùn òbò kan, òbò tó ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, ó lè pàtì. Nǹkan tẹ́ ẹ̀ ń sọ ń sìn ni pé kí wọ́n pa ìyàwó létí. Nǹkan tẹ́ ẹ̀ ń sọ nìyẹn. Kò ṣe gbogbo brain ọkùnrin ló máa lè capture pé kó mọ dóbìnrin inú ilé papọ̀. Èyí tó gbádùn máa kill ẹ̀ ni, èyí tó gbádùn máa kill ẹ̀ ni. Mo ní ọkùnrin kan, obi tó ti ń dó obìnrin ìyàwó rẹ̀ lọ́wọ́ pẹ̀lú ẹ̀kọ́ burúkú tẹ́ kọ́ wọn yìí náà ni, kọ́ mọ imagine òbò mi, kọ́ mọ imagine ẹni reality ni. Ó imagine òbò mi, ló bá pe arábìnrin tó imagine òbò rẹ̀ jáde. Ìyàwó jẹ́ kó parí, ìyàwó bá ní, "Ah ah." Ó pẹ̀ tiẹ̀, ó lò fún dáadáa. Ló bá sá lóbìnrin tó ń pè yẹn, ló bá sọ fún obìnrin yẹn ní no problem. Kó tó dé láti ibi iṣẹ́ báyìí, obìnrin ti kó kúrò nílé. Bẹ́ẹ̀ ṣe ń kọ́ wa yìí nínú fídíò tí mo ń wò yìí, ẹ sọ ní English, ẹ sọ fún òyìnbó pé bí ọkọ rẹ ṣe fún ẹ yìí o, àsọyọ ọkọ rẹ ó ń fẹ́ ẹ lọ́wọ́ o, òbò rẹ ti kú tán o, òbò pọ̀npọ̀n tá à ń wí, òbò pọ̀npọ̀n, òbò pọ̀npọ̀n, òbò pọ̀npọ̀n. Kéèyàn kan sọ fún mi pé òbò pẹlẹbẹ òṣì kan fi ń dó ẹ. Ẹ wàá sọ bẹ́ẹ̀ ní èyìnbó, ẹ wàá sọ bá àwọn òyìnbó bẹ́ẹ̀ pé bó ṣe beautiful yìí o, ọkọ rẹ ó nálè. Ẹ sọ bẹ́ẹ̀ ní èyìnbó, ẹ sọ lóyìnbó, ẹ rí i pé wọ́n sùn yín lọ sí court, ó sùn yín lọ sí court. Yeah, see, I'm done on this case. I'm done. You understand? Ẹ̀yin tẹ́ ẹ ronú fa, ẹ ronú bọ̀, ẹ ronú dáadáa o. It is either you choose this way, bí wọ́n ṣe ń kọ́ yín, you choose this way, or you choose láti wà calm. You choose this way and land in the hospital for HIV. Ìwọ obìnrin náà, choose this way, maggot ló fi ń ṣeré. Choose this way, maggot, maggot ló fi ń ṣeré. Ẹ ṣáà fẹ́ kí ìgbéyàwó lulẹ̀. Ọlọ́run ó bí yín.